Ó ti máa tó 20 years tí mo ti ń support Arsenal.
Ìgbà tá a gba ẹ̀ tá a fi unbeaten gba Premier League ọjọ́ yẹn, inú mi dùn.
Àwọn tó jẹ́ olólùfẹ́ Arsenal tọkàntọkàn, wọ́n sì wà pẹ̀lú Arsenal. Àwọn tí èyí ṣe olólùfẹ́ wọn tọkàntọkàn, wọn ò lè wà pẹ̀lú wọn.
Even the night that we qualified for Champions League, I was emotional. And that we qualified for the final, I mean.
Generally has been a really good one for Arsenal, and let's not forget that the journey didn't start today, most especially with their current manager, Mikel Arteta.
Arsene Wenger is the all-time record holder for Arsenal. He won a lot of laurels for Arsenal.
Ẹ̀rí Arsene Wenger gbà tó wà ń bẹ tó máa fún lówó kó fi ra player, á tún dówó padà. Ṣé irú ẹni bẹ́ẹ̀ fẹ́ gbàfe? So wọ́n kàn wọ́n ń ṣe business ni, wọ́n dẹ̀ ń rówó, wọ́n kówó jọ. But for now, wọ́n wò pé àwọn ẹ̀ka àwọn gbàfe gbà tí Arteta dé, ẹ̀rí pé yàtọ̀ yẹn ti bá Arsenal náà ti ra player $100 million.
Has been a tremendous season for Arsenal. They have made it to the Champions League final, which they haven't done in the past 20 years. They are two games away from winning the Premier League, which they haven't done in 22 years.
Anything that you have passion and love for, trust me, you always want to back it up with all your heart and mind. I know it's not easy, oh. Heartbreak here and there. Sometimes we lose, I'll be like, whoa. But then, here we are, standing strong.
For another season, Arsenal came close. The dream of lifting English Premier League trophy lived in the heart of millions of fans until it slipped away again. Another month of belief, passion and hope. Arsenal supporters are once again left asking one question: when will their time finally come? But despite the disappointment, many fans are refusing to give up.
Team yẹn, tá bá wo àwọn tó ń play good football, Arsenal number one.
Arsenal is the only club in the world that has not gone on relegation.
Bí wọ́n ṣe ń play, bí wọ́n ṣe máa ń gbá bọ́ọ̀ tí ẹ pé wọ́n à entertain bọ́ọ̀lù máa ń gbá ló jẹ́ kí n like wọn.
This season felt different for Arsenal fans. Weeks after weeks, the club played with confidence, intensity and purpose. Under the manager Mikel Arteta, Arsenal came one of the most exciting teams in the Europe, pushing harder for Premier League title and competing stronger on multiple fronts.
But for now, wọ́n wò pé àwọn ẹ̀ka àwọn gbàgbé tí Arteta dé, ẹ̀rí pé yàtọ̀ yẹn ti bá Arsenal náà ti ra player $100 million, $100 million, so $80 million, $70 million fi ra àwọn big player. So team yẹn náà ti wá pé báyìí sí, so this is our time táwọn náà fẹ́ gbàfe.
It's not easy actually. We've been coming a long way, but at the end of the season, I believe we can at least achieve one thing, if not the two. But if we can do the two, I'll be happy too.
But football can be cruel. Despite Arsenal's strong campaign, the title race slipped once again. For many supporters, Man City remained the biggest obstacle.
Man City, ṣe mọ̀ pé téèyàn bá rẹni tó bá ń léèyàn, èèyàn kì í sáré. Tí Man City yẹn dáa, wọ́n dẹ̀ mọ́ bọ́ gbá, so àwọn ni wọ́n ń lé wa.
Tí ò bá sí ikọ̀ Manchester City nílẹ̀ Gẹ̀ẹ́sì, tàbí ká tí ò bá sí olùkọ́ni Pep Guardiola nílẹ̀ Gẹ̀ẹ́sì láti ọdún 6 sẹ́yìn, ikọ̀ Arsenal pẹ̀lú Mikel Arteta yìí, ẹ má tí wọ́n bá ní kéèyàn fògùn ẹ̀ gbárí, mo lè fi gbárí, yóò ti gba ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ó kéré tán lẹ́ẹ̀mejì.
We win some, you lose some. Facing Man City in the final is not easy. Even Man City, they are more of attacking, attacking, attacking. And Arsenal, when it comes, when you get to see a team that attack better, even though they try to defend, for them to like attack back, it will be the attacking will be little out of 100, maybe 40. But Man City at the time of him, they want to give you, they want to choke you up with attack.
For Arsenal fans, supporters in the club goes beyond trophies. It is history, identity and tradition. Many supporters says their loyalty comes from club style of football and legend who inspired generations.
Ó ti máa tó 20 years tí mo ti ń support Arsenal.
I started supporting Arsenal since 1997.
Arsenal is a big club with a rich history, one of the biggest clubs in London, and the fan base have actually been around for a very long time.
Tá bá wo àwọn tó ń play good football, Arsenal number one.
From the invincible era to the Arteta rebuild, fans believe Arsenal still represents beautiful football.
I just like their way, the tradition of Arsenal. It's a prestigious club.
They are very strong and reliable on. Even for Declan Rice, it's been top notch, and it's one of the Best player so far for Arsenal this season, and he's been turning up, no injury. Man, it's not easy playing back and forth every match.
Analysts believe the club is no longer far from success, and despite falling short, many say Arsenal are a rebuilding team capable of winning major trophies this season.
Nínú ìdá 100 tá a mọ̀ sí 100%, màá fún ọ ní ìdá 80, nítorí pé kò rọrùn kéèyàn máa kópa nínú ìdíje bíi mẹ́rin, mẹ́ta lábẹ́lé nílẹ̀ Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí ìdíje líìgì ikọ̀ àgbọ̀jẹ̀ torílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí English Premier League, ó kópa nínú ìdíje ti Carabao Cup àti FA Cup, kéèyàn tún máa wá kópa nínú ìdíje tí tó jẹ́ gbogbogbò nílẹ̀ Europe, UEFA Champions League, kò rọrùn tó dẹ̀ wọ àṣekágbá rẹ̀.
So overall, the performance has been exceptional, but we all know Arsenal to be that club that it has always been about getting over the line. Can they get over the line this season? That is the question a whole lot of Arsenal fans and rival fans are asking. But if I am to sum up the season as a whole, I think it has been a tremendous season for Arsenal. They have made it to the Champions League final, which they haven't done in the past 20 years. They are 2 games away from winning the Premier League, which they haven't done in 22 years. So if we are to round up the season, it has been an amazing season. But the question now is, can they get over the line, which has been the difficulty for Mikel Arteta and for Arsenal for the past one decade.
Ṣe rí tán bá gbà á tún jẹ́ kí ìròrí ká máa gba ife, ó máa ṣílẹ̀kùn ọ̀la, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ká máa gba ife ẹ̀yẹ á ṣí fún wọn.
Football is built on emotion. For fans, disappointment has become familiar, but so has hope. Even after another painful ending, supporters continue to believe that their moment will come again.
And at the point, we were struggling to go into the Champions League. At the point we were coming eighth, sixth, probably go to the Europa League.
Ah, inú wa ò dùn o, but a kàn ń rọ́jú pé a ní hope pé bí wọ́n ṣe ń gbà lọ yẹn, cause kò easy. Wọ́n wà ní Champions League, wọ́n ní Premiership, Carling Cup wà, gbogbo ẹ̀ yẹn iṣẹ́ ni. It's not easy fún wọn láti gba gbogbo cup o.
Ní bá níyàwó tó wá ń ṣe dáadáa, tó wá kù díẹ̀ káàtó náà, àfàràmọ́ náà ni kò lè change ìyàwó yẹn pé òun ò fẹ́ mọ́ kó torí pé kò ṣe dáadáa kó lè lọ. Àtúnṣe náà la máa wá. Ẹ wá rí pa àtúnṣe dẹ̀ ti bá Arsenal sí.
Supporting Arsenal is more than winning trophies. It is loyalty, it is passion, it is faith.
Pẹ̀lú bá a ṣe ń bá a lọ yìí, tá a bá lè put more láti máa bá a lọ bẹ́ẹ̀, a máa gba Premiership.
It is an advice because if you have been supporting the club for over 22 years, 23 years without winning anything, the advice is still patience. And I think Arsenal fans have that enormous in their pocket.
Ẹ rí Arsene Wenger gbà tó wà ń bẹ tó wá fún lówó kó fi ra player, á tún dówó padà.
It's not something that I'm ashamed to say. I'm proud of the club, and I still believe that with this current season that we're in, there's still a chance for us to win a double.
Tó jẹ́ olólùfẹ́ Arsenal tọkàntọkàn, àwọn ni wọ́n sì wà pẹ̀lú Arsenal. Àwọn tí èyí ṣe olólùfẹ́ wọn tọkàntọkàn, wọn ò lè wà pẹ̀lú wọn.
We win this season. Saka said something. He said, "Don't worry, we'll make you proud one day. You guys deserve a lot. We deserve a lot." We're going back to North London with trophy.